Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbí na your lawyer wey dey wẹ́jọ́? Bólúwa ṣe dọ́lọ́gbọ́n ló dágọ̀. Bólúwa ṣe dọ́lọ́mọ ló dágàn. Oh, I wish I could change time and change things, yo. But this life now, up and down. Hey. Ability yàtọ̀ sí abínibí. Why you just dey look, ṣé you see mi rí? Inú la mọ, ojú la rí. Àwa ni for real, àwọn wannabe. As we get the truth, we get the lie. As some dey happy, some dey cry. As some dey born, some dey die. I just dey wonder, maka why. So my peace and my darling, DDC music, they no wan make I turn up. They no wan make I reach up. Make my money dey pile up. Make my money dey pile up. Oh, they no wan make I turn up. They no wan make I reach up. Make my money dey pile up. Oh, okay. Wọ́n pé gbogbo wa wá wá mi, wọ́n tún máa kí wọ́n fi ṣẹ́ mi. Lákọ̀lákọ̀ lábá mi, Olúwa mi, yes you got me. Olúwa mi, yes you got me. Yeah. Olúwa mi, yes you got me. Bí mo ṣe ń gòkè, wọ́n máa lára mi gan. Dẹ̀sí fọkànnà, àwọn sọ̀sọ̀ kú sọ̀nà. Tí mo ti jẹun lọ, àwọn lábẹ́, àwọn ṣẹ́ ti gọ̀. They no finish, wọ́n lè bá mi mọ́. Àdé àlè fojú kọra wọn. Àdé àìpìṣ wọ́n ti ganra wọn. My work with speech ṣá fẹ́ra wọn. I don cash out, I don stand out. 28 2 channel 5, I dey reach out. I got blessings if you wan find out. Na big blessing, oya buy hand out. Wọ́n lè bá mi mọ́. Wọ́n máa lè dì mí mú. Wọ́n máa lè bá mi sọ. Tí mo ti jẹun lọ, they no wan make I turn up. They no wan make I reach up. Make my money dey pile up. Make my money dey pile up. They no wan make I turn up. They no wan make I reach up. Oh, they no wan make I. Hey, if I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance kò kéré. Hey, àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà o. When mi ń bẹ́ ìrètí ń bẹ́, so why your worries? Life too short to come dey start to pursue luxuries. Flashy cars, plenty money, big mansions. What is your palava? NEPA bill, abi na water? What is your palava? Ṣé na your landlord wahala? Alhamdulillah, gbọ́lọ́run tóbi. Hallelujah, you no dey, you no be. Èrìyà, èrìyà, if I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up, ìyókù kéré. If I don dey cheat up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance kò kéré. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà o. Ẹ̀mí tó jẹ́ gbèsè, màá ní ó san gbèsè. Olúwa lókè, màá ló wọ́n mọ̀ wèrè one day. Hustle go pay. What is your palava? Owó school for your daughter. What is your palava? Ele your Yankee visa. Hallelujah, you go dey, you go be. Èrìyà, èrìwò. If I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up, ìyókù kéré. If I don dey cheat up, ìyókù kéré. And if I don dey Thank you so much.
God bless you. Kẹfọyín kẹpanu mọ́ ṣe ti fọyín ẹnu ti mọ́. Àwa ti fọyín rọ́ọ̀kì ẹnu ti mọ́. Àdèṣe má dèṣe mọ́ kú máa ẹ̀sà pushing me. Together we be the same lọ́pọ̀ poverty fún mi. Jẹ́mbẹ̀, ó fẹ́ jẹ́mbẹ̀, jẹ́mbẹ̀, ó fẹ́ jẹ́mbẹ̀. Òkè àǹtí ẹ̀fọ́ yín kẹ́nu mọ́, kọ́yé máa sọ yín lẹ́nu mọ́. Ẹ̀dá dúró ẹ̀yin nìkan wétí fọ́bọ̀lù àwa ti
Yeah, wait, wait, wait. Okay, things has changed already. Official TV.
Official TV. Yeah. Yeah, definitely. Official TV, listen up. Oh yeah, P dot. P dot. Yeah, P dot. She's a female and she's trying. Ladies and gentlemen, let's give her P dot. Feel it. P dot. Let's go. Let's go.
Bọ́ọ̀lù ló fẹ́ kó Peter Sewinga. Àwọn wèrè wọ́n fẹ́ máa wọ́n èmi.
Jẹ́ gbóhùn ara
Ọ̀tẹ́gà gangan.
One time shit. Really?
Tẹ́gà gangan.
All the way from Jogbo, what's here? Listen.
Bad guy they living life on the low. Bad guy just they puff as he dey roll. Bad guy no dey beef with anybody. Bad guy they burn the trees on the low. So wetin come be this one? Take a chill pill, get a one musician. My followers no be 1 billion, but my fan base, oh yeah, where they gone, lo lo lo. This life not turn by turn. So your boy gas blow pass gone. Bad guy wants BTC every money. Bad guy they cash down cruise on the low. But I know I just want to sing, sing, sing. Oh yeah.
What's here?
Oh yeah. Bad guy just want to sing.
I'm out of you.
Oh yeah.
Oh yeah.
Oh yeah.
Quality.
Bami go borrow. I don't say life hard, no be small. I bastard, no be son. But your papa be the hustle go make you forget the sauce. Make you forget the sauce.
Tóun yẹn ti máa rush, but of course, kò kì í sí fẹ́yọ̀ tó bá jókòó kan tó bá tún pọ́jù wà ní problem.
So you guys get along.
So the best way ni kò ṣàfọpọlọ máa jáwó, má lọ rí ìbọn ìyá, you get up under your shadow.
Tó bá pẹ́ láwọn boss,
Tètè bèrè bọ́ ṣe jáwó, tó bá lè jẹ́ IP.
You guys increase that your account.
I just keep it real on the 100. Self confidence ti pọ̀jù ní òkè.
Fọ́sẹ̀.
Tẹ́kẹ́ bá lọ bọ́ọ̀sì, a máa dá.
Padà rọ̀lẹ́.
Ọlọ́run tẹ́kẹ́ bá bọ́ọ̀sì, a máa dá padà rọ̀ lẹ́yìn. Tó bá gbé wàhálà àárọ̀, a máa dá padà rọ̀ lẹ́yìn.
I know they follow you do competition. Take a chill pill, girl, I want musician.
Wọlé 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 wọlé. Ọmọ ìyá mi gàdá kí ló ṣe? Ṣé o bá mi jà ní? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìyá mi, kò sóògùn owó tó fẹ́ ṣe tó lè jẹ́ kó lówó bíi Dangote o. Ó dẹ̀ lè gbé fáwọn gbódù lónìí kó cash out ní second day o. 2018 la bàbá yìí kọ́lọ̀ ràn mí lọ́wọ́ kó owó gádà ni wọ́n ti ń pè mí láti ilé. Ọ̀gbẹ́ni Tágà ṣò ní sẹ́yìn rábà ni. Ẹ wò mí dáadáa, àwọn nǹkan tí mo wọ̀ yìí sójọ tàná ṣá. Má lọ pè mí fún free show tí lè yí ìbá ti fẹ́ gbaná ṣá. But táwọn fans mi bá máa wà ń bẹ̀, ẹ lè call me. I no dey overhype myself. Ẹ̀yin tèmi, ẹ má lọ jọ. One time, one time, ẹ̀mí ẹ̀ ti.
Ọ̀tẹ́gà.
One time, one time, one time. Lórí yàtí títí ti pẹ́. What?
I like G my soul. Steadily drip chasing. Wetin man go do? Me I dey grind, 'cause I need pepper to do party.
Ẹ̀yin tó wá sọ pé
kí n máa jàjẹ́ sọ́sáré fún gbà tí
I be grinding all my life. Mi ò rẹ́ anybody tó fún mi lẹ́rìí tì. Ládùúgbò mi, jẹ̀bi lọ́ máa ń tọ́ba lé Kí la sí ìjọ fi ṣá kékeré?
reality. Ẹ ti rẹ́rìtì. Lọ́sẹ̀ bàbá ẹ̀, àwọn apá Lọ́dún Jésù ràn wá lọ́wọ́ kówó gádà.
Ọlọ́sẹ̀. Tá a báyìí. Ó ti wọ́n náà wọ́n ṣe máa lọ bíkà ọ̀tẹ̀ àbọ̀fẹ́ ṣe yahoo kó na wetin
you go do. Tó yẹ kó súnmọ́ àwọn tó ń ṣe check àbí na dating you go do.
Ọmọ afọ. Ó tí mo wá jẹ́ ṣọ́bì ìwé ẹ̀kọ́ fi máa drugs ni. Táwọn ẹgbẹ́ fi bọ̀ jẹ́ kí wọ́n kú sórí bẹ́ẹ̀jì. Wọ́n ti tiẹ̀ kù wọ́n náà láì ṣe kò yẹ kó mọ́ náà. Ẹ bó jẹ́ pé fún fẹ́ẹ̀sì, ẹ̀jẹ̀ kí ló kẹ́ ní.
Anybody bẹ́ẹ̀.
Ẹ̀sán ó parí, àsìkò yẹ́rì. Wáyé. Báwo Ìjẹ̀bú máa ń gbó bí ajá? Irọ́ ni o. Wọ́n ti sọ ti bí bọ̀dọ̀ àwọn sáàgò kan sọ fún ẹ.
Person wey dey grind, you no dey sleep. I start to pray but like a library. Person wey dey grind, you no dey sleep. I'm starting to pray but like a library. Person wey dey grind, you no dey sleep. Ọmọ tó fẹ́ sórí bàtà lójú. Person wey dey grind, you no dey sleep.
Kò ní ṣe òfin kan lọ bí ẹni tó ń bóra. Nigga saying they are the best, their flow so cemetery. Wọn ní long life span bí female rapper industry. Kúkà puma tó fẹ́ fèdè ní ọ̀sẹ̀ màtí kan lẹ̀. Sẹ̀lẹ́bì bílẹ̀ rí mọ́lẹ̀ tó fẹ́ yanjú alẹ̀. More volume, more volume.
Wọ́n ló mo ṣì ní mímẹ́. Torí gbogbo ara mi kún fún táàtì.
Bàbá ọjà kí ló
Kò ní pẹ́, kò ní jìnnà.
Kò sọ ìjọba dáadáa.
Ó ṣí Ó yára sí.
Ẹ máa like ẹ̀, mo ní dem go hear am soon except only deaf man. Tí kò bá gbọ́ngàn ojú ṣáàgùn, only if he's a blind man. But if not, àyàn ayé jump wá ní celeb is dope as crap, one of a kind. Àyè tó ṣí sílẹ̀ àfẹ́lẹ́ the gap. Ẹ̀yin tí ẹ fẹ́ sí mi, mi ò ní sọ̀rọ̀ lọ́kàn yìí ẹ mọ̀ pé wá. Ọlọ́pàá yẹn yóò ní level. MC ṣòdà lẹ́ni ẹ̀ ní rank. Stand back, negative balance làkáǹtì ẹ̀ lówó ní bank. Káàkó ẹ̀ mo mọ̀ pé ní mọ́tò 7 days máa fi rí kí bẹ́ẹ̀ tó sáà. Èèyàn tó lè dípẹ́ lé lórí ẹ̀mí àkókò ṣe nígbà. So ṣẹ́gun bí sìgá wọn ní lẹ́kùnlẹ́gbẹ̀ẹ́ ládàá ọ̀nà ọmọ gà bóun ọkọ̀ kúrú bóun ọkọ̀ ga ìbílẹ̀ olúmọ ní mi I never saga. Mo dàbí Messi one on one bí kọ́tà mo ṣì máa jẹ gbà. Wọ́n lè jù mí pọ̀ gidi gan bí tèèyàn tó ní malaria tí kò bá tẹ̀ lójú wa náà refuse a máa fún yín láti náà tẹ́ bá tún ní kò bí tò mo tún ní ọmọ tàbí orí à sẹ́lẹ̀bù mọ́ wà ká ló sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ máa tún jáde síta. Ṣáda sí gbogbo ọmọ kejì.
Ṣọ́dà sáwọn ex mi. Gbogbo ọmọge tí mo ṣe bí ọ̀jẹ̀ fún scope ní láti jẹ́ ṣẹ́yìn. Ṣàlàyé fún Nada, Abba, ṣẹlẹ̀ wá fẹsẹ̀ nìdé yàbá.
Òun ti túrú ní wáyà clipper.
sọ́fà, òun ti pa, ó ti
Wọ́n náà lè méjì láti ghetto ẹ wo Peter Bade. Ṣọ́dá sáwọn ọmọ ìlú mi, àwọn oríkì ti gbé. Iṣẹ́ ló sọ ọmọdún kó kọ́ má bínú.
Mi ò gbàgbélé.
NIN nígbà iṣẹ́ nígbà mi ò lè fi yín ṣeré jọ. Òun gbé mi gbọ̀ngàn débi pé ó tún lọ jà. So many threats industry ṣùgbọ́n Orí ti máa fún wọn fọ́rí fọ́rí.
àyà mi ò jà.
Àwọn tó ní láti fọ́rí lórí
Lọ́gá ń bọ̀ sí. Ó yá yín sí my season. Bẹ́ẹ̀ tí torúkọ lẹ́nu ó ní reason stop beating.
I'm winning.
Ẹ̀lẹ́kan tí ń dàgbà dé prison.
Mo ti clear that free so mo wà relieved.
Ẹ̀yin tẹ́ bá gbórin mi dáadáa ẹ máa believe.
Wàhálà ìpàjẹ́ dọ́sítì gan mo sì máa ṣe èké. Tẹ̀síwájú bá lọ gbọ́
pẹ́rẹ́ wò máa overtake ẹ̀.
Industry òṣèlè anybody so correct mistakes yẹ. Wọ́n lọ́wọ́ mi máa ń sábà yẹn. I'm sorry, kí ni mo fi ṣẹ̀yìn? Ẹ̀rọ náà sọ mọ́ kẹ́ ṣe mi, abẹ́rẹ́ mi ṣe.
Ní káàdì yín. Máa ṣọ́ọ̀kì ayín bàbá yín àtọmọ yín ọ̀rẹ́ yín Clifford Dọ́wọ́jì ló máa jẹ yín àdádọ́ àti dóògùn la máa fi ṣá yín.
Ọ̀rẹ́ o, ẹni láti máa doubt mọ̀. Tó bá fẹ́ fún wọn láti wá tẹ̀ ní láti lọ south mọ̀. West ni mo wà títí pàṣẹ mo tún tọ́jú north.
Náà pẹ̀lú mouth wọn, wọn ní point kan àwọn wèrè wọ́n ti lose north wọn.
Rose ẹni láti máa doubt mọ̀. Làwọn fi ṣe rí tó but ẹ wá bá wọn náwó làwọn fi ṣe kọ́ látù. Ìyá yín upgrade olówó lọmọ pẹ́ bàbá fún mi lówó, thank you.
Ọmọ yín kọ alẹ́ yìí tó sàn ẹ̀ wàláì ẹ ti blow. January ń dúró dé yìí.
Accurate. You already know my place accurate. My lyrics is Ebenezer, that make all rappers to play. Nigerians dey hear my song, even Nigerians gonna pay. Tó bá wé mọ́tò rap, àwọn eruku ni mo gbé. Everywhere ló máa pa lọ́lọ́ tó bá ti gbọ́ tí mo dé. Mo kàn straight fẹ́yìn tómi, tàdán gégbò, tàdán gébíà. Afúnni lóúnjẹ máa wo bèbí ní Saudi Arabia. Tọ́ni flow mi máa kó flow lẹ́rú bí àwọn ọmọ Libya. Pé delivery mi smart jábà kó yàtọ̀ sí sí. Lọ́dún yìí sẹ́ẹ̀, àjọ máa control. Tó bá control millions, àjọ máa control yìí. Mo fi drop lines mi, mo ti hàn pé kò gbà gidi, mo gbóná lórí mic, wọ́n ti bá fẹ́ sọ́ níjà gidi. Àwùsùn bí láìmí náà ṣàìpọ́ nírọ̀jì. Mo ti hustle láì pé wait, mo ní kẹ́bẹ́ ní tó lọ jù. Mo ti gbàdúrà pé mo gbọ́dọ̀ kúrò bí mo ṣe lọ ṣó. Bàbá ansa, ilé rájú jẹun kí n má lọ sábẹ́ ní kó kánsà. Kí gbòòrò fún mi bọ́ǹsà kó máa jó láì ṣe dáńsà. Sórí mi láti craft anything kọ́ pé mi master. Jẹ́ kó gomi ru kárí ayé bẹ́ẹ̀ ṣí Pepsi kó fi Ronaldo sáyé mi yìí. Àwọn jọ mi already let my less. Come and shower your blessing. Kò sọ mí dẹrù jẹjẹ fáwọn rapper kọ́ máa bẹ̀. Mo bá ṣàmì sọ̀rọ̀ mi, màá ṣàlì àǹtúrì láì mọ̀ ní pé màá máa sẹ́nu owó ló máa. Ọ̀ṣun lámọ́ mi ní ghetto bí tẹ́tàn mo ti máa sórí ló gbé mi pàdé ancestor tó jẹ́ kó rí mi. Má sùn, má sùn, listen, you dey ṣàtò lọ sí ìdí pé kọ́mọ gbòòrò máa jọ tí ìgbéra mi kíta kí gbọ́dọ̀ gbọ́ ẹsẹ̀ kó má kọ́ ọ̀nà. Buy your car, do me see go tell the truth, padi, na you go lie your life. But you no need text message, Nigeria leaders no send you. Hustle for yourself, even family sef go shank you. Ó ti pẹ́ tí mo ti jára mi kí n bá lè gbára mi. Olúwa ló jẹ́ kí n máa gbà sanwó kò kí n ṣàgbára mi. Wait for nobody, torí nìkan ló máa gbára mi.
Bí wọ́n fẹ́ràn bọ̀rẹ́bẹ̀, èló láyé, èmi wá bí wá ṣeré, èmi wá bí wá ṣayé, èmi wá bí wá fẹ́ràn bọ̀rẹ́bẹ̀, kí n tó lọ lẹ́yìn ọmọ yìí dà o.
Okay, yes.
Àwọn ọmọ owó fèdà o. Ẹ̀yin ọmọ yìí dà o. Olóṣó yìí dà o.
Rárá.
Aṣọ́mù yìí dà o. Àwọn ọmọ owó fèdà o.
Okay.
Many people dem dey talk about me, I don't send them come out. Yes, oya jẹ́ ìjọ dáadáa. Mo ti ẹ̀ ṣayé kò wà pa. Jẹ́ kó mọ̀ pé tí mo bó ṣe ń lọ, ó ṣe bọ́ lọ bí bí àbàbà. Ọmọ kì í jẹ́ gbá pọ̀ sí bó ṣe jọ. Ọmọ ti gbà kó mo fọ́ Bí àbọ̀ mi ló máa gbé ẹ̀jọ̀ torí bó ṣe wà ló máa bá mi lọ. She say she come from Lekki, my name na Becky. She say bá mi gan ready, come from my daddy. Tomorrow na my party, na for Miami. She wan play me big Konami. Baby, I'm ready. Èmi ṣe máa lọ lílọ gbèsè wa. I will stand by tó bá dọ̀rọ̀ wọlé wa. Èmi ṣe máa lọ lé mú fèrè wa. I go chop you well. Olóṣù obìnrin, where is my money? Ọ̀gbẹ́ni, pay my money. You wọ́n fẹ́ ká you think it's funny? Ọlọ́run tó bá ti di aláyé, pay my money, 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 money. Olóṣù obìnrin, where is my money? Ojú bá ti di ẹni wo ṣe wọlé. Ẹnáwó fọmọ lé. Èmi máa kí ló ṣe wọlé.
Sóyè ẹ̀ ṣọmọ éèjì mi, ọ̀gá ìdí ẹ̀ jẹ́ kọ́ mọ̀, òṣàrọ̀ mọ̀, ṣọmọ éèjì mi. Number one, Rocky Entertainment, we are here live, live and direct, ọjà dáàdì, ó lè gbé tán.
Very stubborn. Filẹ̀ cripple ripple filẹ̀ ọmọ ìyá mi. Gbé fún, gbé fún, filẹ̀, filẹ̀, filẹ̀ ṣẹyẹ paṣọ kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ̀yà abeg. So definitely you people, army is looking for you guys. Army, army.
Jẹ́ ẹlẹ́dàá mi, kí ló fẹ́? Ẹlẹ́dàá mi, kí ló fẹ́? Jọ̀ọ́ sọ fún mi gangan. Ó ní kí n gẹrun nǹkan tí mo gẹ, ṣé ò ṣì èrè ni? Ó ní kí n wọṣọ nǹkan tí mo wọ̀. Ẹlẹ́sẹ̀ kan láàrin, ó dà tó bá ka ẹlẹ́sẹ̀ kan láàrin everybody, èmi nìkan mo wà bí. Ṣé ó ṣeré ni? Ibo ló wà? Kò popular. Wọn mọ̀ yẹ́ ẹ̀ ṣe mọ éèjì mi ni. Èmi nìkan mo ń bá yín pò ẹlẹ́sẹ̀ kan tó ń bá ẹlẹ́sẹ̀ méjì pò anything. Mọ́tò mi mo park síbẹ̀, ṣé ṣeré ni? Ṣé ká máa sá lọ ni? Ó yí ẹ̀rọ kí entertainment. Tó bá ní pé kò jí, ọ̀nà àtìlà ló ń bá ẹ sọ. Tó bá ní pé kò sùn, òṣì àtòfó ń bá ẹ gbé. Tó bá ní gbégbégbé, ọmọ ìyá mi tètè bá wọn gbé. Kò dẹ̀ sákòókò, kò dẹ̀ sọ̀rọ̀ ẹni tó lówó, ó tún ní lọ́wọ́ yọ. Ó máa wá dẹni tó lọ ṣoògùn owó torí wọ́n ń bá ẹ sọ́nsìn. Ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ní bíbí. Jígọ́ máa ná, ó ti dẹni tó wọ bíbí. Bóyá ṣe fọmọdé ló tún ṣe fún tẹbí tẹra. Ìṣẹ̀dá mi ò sùn. Ọba Olúwa ló ní kádàrà. Story ṣọmọ èjì mi. Ọmọ e get a lot of meaning. Ẹ bá mi celebrate. Ó yẹ. Story ṣọmọ èjì mi, ó ti fún mi mọ́tò ayọ́kẹ́lẹ́ ṣẹ́ ń bẹ́ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, kí ló fẹ́ gangan? Ah, ó ní kí n má rí, mo má rí, ṣé kí n kú fún ẹ ni? Ó ní kí n mọ pàṣọ, mo mọ pàṣọ. Ó ní kí n mọ dákú, mo mọ dákú, ṣé kí n kú fún ẹ ni? Ṣọmọ èjì ẹlẹ́sẹ̀ kan tó ṣe nǹkan ńlá. All right, now let's go. Ó yẹ. Kí ló ṣẹlẹ̀ ń bò? Ó yára. Let's sing along. Yomi Sars. Èèyàn Ọlámídé. Ṣọmọ èjì mi. Ó yá gbọ́. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni ṣọmọ èjì. Má lọ cross mi. Má lọ fẹ́ sí fún ẹ́dẹ́kì. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni ṣọmọ èjì mi. Má lọ cross mi. Má lọ fẹ́ sí. Meanwhile, my age is going. Ó mà ti trending. Bèrè lọ́wọ́ mọ́mì. Òun pẹ̀lú dádì. Ìjọba náà dákú. Music ni máa bá kú. Hey, Túndé Ednut. Ó yá gbọ́. Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́tí gbórí mi sẹ́yìn. Mo sáré lọ gbàdúrà wá láti ìlú Ìsẹ́yìn. Ẹ̀yin báwo ẹ̀dẹ̀ nílé fọ ọ̀rọ̀ mi sẹ́yìn. Kọ́ sí bábá yìí mo máa rán Ọlọ́run bàbá mi lẹ́yìn. Ẹ̀yin ọmọge, kí ló dé tẹ́rí mi tẹ́ fẹ́ yín? Ṣé torí sọ́gà ni gbogbo yín fi rẹ́rìn? Èmi tẹ́ ń wọ́ yìí mo dẹ̀ ti dẹ́mọ ológo. Mo ti kàwé ní sùkúl sómi kì í ṣe olódo. Mo mọ bí tí mo lọ sọ ẹ̀jẹ̀ ṣe ológo. Ẹ bá mi wákàlà kó sáré fún mi ní ṣókò. Ní kékeré gbogbo yín lọ láì fún mi ní ṣókò. Ní kékeré gbogbo yín lọ láì fi gógó. Ẹ lè rí kàlọ́dọ̀ mọ́ mi tó ń pè ní lólo. Sọ àwọn wà ní yàkọ̀yọ̀kẹ́ tó dé sábò. Ní kékeré mo sí pè mí lórí jó méje. Mo lè jó àpàlà, mo lè fi aláǹtálẹ̀. Ẹ bá mi gbàdúrà, ẹ bá mi kálẹ́lúyà méje. Kí ló dé tó fẹ́ máa ń darí mi? Ọ̀gbẹ́ni ṣé mo age mi? Títì, má lọ cross mi. Má lọ fẹ́ sí. Hey, kí ló dé tó fẹ́ máa underrate mi? Kò séré, ọ̀gbẹ́ni ṣọmọ age mi. Lẹ́gẹ́, má lọ cross mi.
Má ló fẹ́ sí. Rọ̀kíbá. Listen now. Hey. Listen now. Obio, Obio. Listen. Àyè sì wà fún ẹ láti tọ́mọ olúwa bí ẹ ṣe. Má lọ mú gbó má jẹ́ kó máa pè é ní wèrè. Gbogbo alamọ̀ dájúdájú Messi mẹ́gẹ̀gẹ̀. Nínú fúbọ́ọ̀lù Ronaldinho gan ò ní fẹ́ sékè. Gbogbo ọmọ kékeré ló lákàdùn nù rèké. Bàbá ṣe ẹ̀sọ́ wá sí wá bẹ̀rẹ̀ eré kékè. Nínú ilé àwọn pàdé mi tó ń jẹ́ lékè. Gbogbo òbí ló gbàdúrà kọ́ mọ àwọn mókè. Tó bá jẹ́ mọ̀ sí apẹ́pà wá lọ́wọ́ àrókè. Tó bá jẹ́ ìtókòbìnrin wá lórí ìṣekúṣe. Òòrùn ò mọ ohun tá ìfowó ṣe. Wọ́n fowó ra lè wọ́n kọ́lé sáré. Òjì pépé. Wọ́n kì í sókè lọ́rùn. Listen now. Jìgàn bàbá ọjà. Ṣọmọ èjì tí wàá gbà fóró. Wọ́n rí wa nígbà tá a lò ó. Nísìnyí Sídìkì ìgbọ́mọ̀ kó ló lówó. Èrà ọ̀gá ọmọ àdùn ìṣèlú. Wọ́n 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 wọ́n. Listen now. Oya jojo jìgan. Oya data jìgan. Ah, jojo jìgan. Èrà data jìgan. Èrà jìgan gan jìgan. Jìgan gan jìgan. Jìgan gan jìgan. Jìgan gan gan jìgan. Oníkó data jìgan. Jìgan. Gbogbo wọn ní mú kan. Ee, ó bá rí pé jìgan. Ee. Mo tún wọ fídíìnì kàdàkàdà ńlá. Ee, ibi ìdájí kàdàkàdà ńlá. Èrà. Ìkànnì ìdìsẹ́. Nǹkan tó bá fẹ́. Ee, jojo jìgan. Oyè, mo ní kò dá sáà jìgan. Jojo jìgan. Ee, mo ní kò dá sáà jìgan. Jìgan gan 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 jìgan. Mo ní kò dá sáà jìgan. Èrà. Kó máa rìn lọ jójó jìgan. Mo ní kò dá sáà jìgan. Àjójó jìgan. Kọ́fíjì. Mo ní kò dá sáà jìgan. Ó yà wò. Èrà. Jìgan gan jìgan. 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 Ọ̀tá mi ò ní yà fọkàn.